Gbé kúrò.
Mo wo dining sí mi bá oúnjẹ níbẹ̀. Mo dẹ̀ tún wo kitchen bí àwọ̀ tí ẹ serve ẹ̀ ní kí n dẹ̀ bu fúnra mi. Mo rí pé kò sí nǹkan kan. Ṣé ní gbogbo inú pot ṣe ló ṣòfò? Oúnjẹ mi ńkọ́?
Ó tètè sọ̀rọ̀ nǹkan tó fẹ́ jẹ náà. Ó tètè sọ fún mi pé ó fẹ́ jẹun, pé à èmi fi gbé òun gbàwẹ̀ ni. Tó bá sọ fún mi, màá ti bẹ́ẹ̀ prepare oúnjẹ. But right now, mò ń try láti enjoy ara mi ní má disturb mi. Ọlọ́run dẹ̀ ìbá mi ṣe. Ó mú oúnjẹ sè. So go to the kitchen and cook, please.
Ìtùnú.
Má gbàgbé bẹ́ẹ̀ mi náà ṣe tèmi náà mọ́.
Ìtùnú.
Yes.
Ṣé ara ẹ dá? Ṣé ara ẹ dá? Mò ń béèrè lọ́wọ́ ẹ pé ibo lóúnjẹ mi wà, òun sọ fún mi pé ò mọ̀, mi sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo fẹ́ jẹun.
Wo wàhálà ẹ̀ pọ̀ o.
Kí ló mi bá wàhálà mi pọ̀? Mo ti jẹun léyìn sí á ti tó bí ọ̀sẹ̀ 2.
Kí ló dé?
Tó dáná fún mi.
Ah ah.
Ó yá ká.
Ọ̀sẹ̀ 2 wà dẹ̀ rí báyìí. Ẹ̀ dẹ̀ máa bẹ̀rù ọlọ́ ẹ̀ tí máa ń parọ́ jọ̀yàn ọkùnrin. Kí ló dé?
Ọjọ́ wo ni wọ́n dáná last?
Òṣèlú àwọn sọ pé Ṣé bó jẹ́ wà ní free?
Ọjọ́ wo ló dáná lọ́bẹ̀yìn nínú ilé?
Ó jẹ́ wà ní freezer náà. Ṣé bí kò gbé kó microwave ẹ̀ ni? O ò lè fẹ́ jẹ tó wà ní freezer nìyẹn. Wà á lè lọ o wà á lọ sí fresh food fúnra rẹ̀. Ẹ má dà mí láàmú, ẹ jọ̀ọ́. Time tí mo wà yìí, mo fẹ́ enjoy ara mi ni. O dà mí láàmú mọ́jú, o tún wo oúnjẹ, o jẹ oúnjẹ ìsàlẹ̀, o tún wo oúnjẹ ẹnu. O máa mú kan méjì ni o.
Ìtùnú, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò fẹ́ wàhálà. Mi ò fẹ́ wà oúnjẹ tó sọ pé wà ní freezer, ṣé ìwọ ló ṣe síbẹ̀? Ṣé ìwọ ló ṣe síbẹ̀? Ṣé ojoojúmọ́, ṣé oúnjẹ ẹyọ kan ṣoṣo màá máa jẹ lójoojúmọ́ ni?
Ẹ oúnjẹ ìyẹn náà tó yín.
Ṣé ìwọ gan ló tí wá ṣe ni?
Oúnjẹ ìsàlẹ̀ yẹn náà tó yín tó ń jẹ lóru yẹn, ṣé kò tó? Ṣé mi ò lè má ṣe wàhálà méjì?
Wo Ìtùnú, wọn péré ló ń ṣe lọ wọnú ilé ìdáná lọ bá mi wá nǹkan sí, ebi ń pa mí gan ni.
Ebi ló ń pa mọ́nàmọ́ná kú. Ó jẹ́ kò tí rẹ̀ di. You think I'm joking? I'm not joking, bro.
Ìtùnú, Ìtùnú, mi ò fẹ́ wàhálà o.
Èmi kò fẹ́ wàhálà. Ah, èmi kò fẹ́ wàhálà. Kí ló dé gan? Kí ló dé gan? Ah, mi ò lè ní peace. Wàá dà mí láàmú lóru. Wàá ní kíní kan. Kò ṣe mo fi yẹn ju ẹni? Ṣé mo fún oúnjẹ ìsàlẹ̀ ju ẹni?
Ẹ ṣó oúnjẹ mi nìkan ni màmá jẹ́, mi ní jóúnjẹ tara ni.
Ó lè lọ sí kitchen, ò lè lọ dáná fúnra rẹ̀. Àbí kí ló dé? Ọ̀rọ̀ yàn ni.
Dúró, dúró, ó ti ń po kíní ìmọ̀ra wọn o, ó ti ń da lúrú pọ̀ mọ́ sápà o. Jọ, ṣé oúnjẹ tibí kò yàtọ̀ sí oúnjẹ tibí ni?
Èmi ọmọ yẹn o, wàá fọwọ́ mú kan ni.
Báwo ṣe fọwọ́ gún kan okun ńlá ṣàfihàn gbé títa.
Ah, èmi kọ́ mo ní kó waste gbogbo strength ẹ lóru. Èmi kọ́ ni mo ní kó waste gbogbo okunú ẹ lóru.
Bó o dáná fún mi láti bí ọ̀sẹ̀ 2 sí èmi ṣàwọn àkọ́ tí mò ń jẹ.
Ọ̀gbọ̀nọ̀ wà ń bẹ̀, ẹ̀gúsí wà ń bẹ̀, ẹ̀fọ́ rírò wà ń bẹ̀, fried rice kan sì kúnnú freezer yẹn, lọ gbé microwave ẹ̀. Kí ló dé? Just let me enjoy myself for a moment, please.
Jọ, mi ì fẹ́ wàhálà.
Kí ni?
Mi ì fẹ́ wàhálà, ló wá nǹkan ṣe fún àbí ṣé oúnjẹ ní freezer máa máa jẹ lójoojúmọ́ ni? Ṣé oúnjẹ freezer máa máa jẹ lójoojúmọ́ ni? Kò dájú fara náà.
Kò kí ni kò
Nígbà tí n bá níyàwó sílé tí màá tún máa fi gbóná wò kó mọ́pọlọ dání dáadáa.
Àwọn èèyàn náà ló ń ṣe oúnjẹ tí mo wọ́n dà náà. Wọn náà lè ṣe fresh food fúnra rẹ̀. Ó lè ṣe fúnra rẹ̀. Jọ, torí Ọlọ́run, tó bá fẹ́ ṣe noodles yẹn, ẹyin méjì kò dín lọ́tọ̀. Òbí mi gbé tèmi wá.
Ṣé à máa ń lọ́kọ́ lé kó máa fọwọ́ kó mi ni?
Èèyàn kan kọlẹ̀kùn kò ní.
Ìtùnú, mi ò fẹ́ gbogbo wàhálà yìí o.
Ṣé o fẹ́ máa parọ́
Wọ́n bí mo ṣe kù, wọ́n bí mo ṣe kù, mo ti yọ́ tán.
Hello.
Láti òní jẹ oúnjẹ gidi.
Yes, ta ló wà ń bẹ̀ yẹn?
Ta ni ẹ wo wá lọ dáná fún mi jàre kó fi yẹn lẹ̀. Ta ni? Ẹ ọ̀ tí ìdábọ̀ ṣe dé yẹn.
Pásítọ̀.
Àlàáfíà fún yín.
Àlàáfíà fẹ́ni tó ń bọ̀.
Tó ń bọ̀.
Ó dára fún yín.
Ẹ ṣé, ẹ káàbọ̀.
Orúkọ Jésù, Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Olúwa kó wà pẹ̀lú yín.
Àmín.
Ilé yìí kó wà lálàáfíà.
Àmín. Ah, ẹ káàbọ̀.
Yóò dára fún yín.
Àmín, ẹ wá jókòó sà. Ẹ wo, ẹ mọ̀ pé mo ti send address yín ti pẹ́ sí, mo wá expect pé ẹ̀kẹ́ wá mi ìpadà rí yín láti jọ yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà mọ bí ṣe wá ṣe rí bí mo ṣe ń bọ̀ látòrí òkè, mo ní mo gbọ́dọ̀ yẹ ọ̀dọ̀ yìí kí n tó dé church.
Orí òkè lẹ ti ń bọ̀. Ah, ẹ jọ̀ọ́, ṣe rí grace Àmín, àmín.
Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú yín. Mo pàṣẹ ìrọ̀rùn sínú ìdílé, ìrọ̀rùn kó wọlé yín wá.
Àmín Ọlọ́run sà.
Àti ẹ̀yin àti ọkọ yín, ìfẹ́ tí Ọlọ́run ti fi sí yín láàárín kò ní kúrò.
Àmín Ọlọ́run.
Bí ẹ ṣe jẹ́ obìnrin rere nínú ìjọ Ọlọ́run, èyí tí a sì ń rí yín gẹ́gẹ́ bí obìnrin rere, bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ sì ń bẹ nínú ilé yín, ẹ ó máa sí rere.
Àmín.
Ìbùkún Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín.
Á dára fún yín.
Àmín.
Ẹ wo sísá, mo sọ pé á dára fún yín.
Àmín Ọlọ́run sà.
Kò ní bàjẹ́ fún yín lórúkọ Jésù.
Àmín. Ah, ẹ wò, ẹ má bínú, ẹ jẹ́ n tap no grace tẹ́ ń gbé bọ̀ látòrí òkè. Ọkọ mi ni. Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ilé yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Á dára fún yín.
Àmín Jésù.
Ẹ ó kàn pé.
Àmín Jésù.
Ọlọ́run á ṣe yín lọ́kọ.
Àmín Jésù.
Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín.
Àmín.
Àmín Jésù.
Sà.
Ìyàwó gidi nìyàwó yín o. Ah, mo dúpẹ́ fún Kristi. Ẹ mọ̀ pé Bíbélì jẹ́ kó yé wa wípé ẹni tó bá rí aya rere fẹ́, ó rí ojú rere Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ó sọ bẹ́ẹ̀.
Aya rere lẹ rí fẹ́ lọ́dọ̀ Orí ọ̀fẹ́ Ọlọ́run lẹ fi rí wọn fẹ́ o.
Ah, ọkọ mi, ó ní lucky.
Jésù ṣeun. Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Ẹ wò, ẹ sà, ẹ jókòó, kí ẹ jókòó. Kí ni mo fẹ́ kí lè kí n kọ́kọ́ bá yín gbé wá tẹ̀ máa jẹ? Bí a drinks, irú drinks wo lẹ fẹ́? Ṣé Coke àbí Fanta àbí omi ni kí n bá yín wá mi bọ́ bí ẹ̀ ń gbàlù ẹ̀?
Má kàn jẹ́ pé báyà mo ya bí mi ò jẹ kankan, màá ní kẹ́kàn fún mi ní nǹkan kan.
Bí ẹlẹ́rìn dòdò.
Fún mi ní nǹkan mu.
Ah, ó dáa. Ẹ ṣé.
Tó bá jẹ́ pé mo bá yín.
Kẹ́ tó kúrò mi rẹ̀, ah, mo máa gúnyán fún yín, ni máa gún fún yín, máa ru ẹ̀fọ́ sí. Ah, fresh one lẹ máa jẹ.
Àríṣe láàárín àwọn obìnrin rere nínú ìjọ.
Ah, ẹ ṣé gan.
Ẹ mọ̀ pé ìwà yín, ìṣe yín ló jẹ́ kí ìjọ máa kún.
Bẹ́ẹ̀ni.
Tó ti bá a ṣe fi ní ẹ̀dà ipò àwọn obìnrin rere bẹ́ẹ̀ ṣe ń ṣe, òun ló jẹ́ kí gbogbo àwòkọ́ṣe rere lẹ jẹ́.
Ẹ ṣé gan ni. Ah, pé tẹ dìde ẹ wá, ah, inú mi dùn, ẹ lè mọ bínú mi ṣe dùn tó.
Lẹ́yìn náà ti kó ipa ribiribi nínú ìjọ mi.
Bẹ́ẹ̀ni.
Bí wàásù mi ṣe ń lọ, bẹ́ẹ̀ ni ìpàdé ẹ̀yìn àtàwọn obìnrin rere náà lọ. Àwọn ọmọ mi ń jíṣẹ́ fún mi bẹ́ẹ̀, ipa ribiribi tẹ́ ẹ̀ kó. Wọ́n ló níwà tútù bí àdàbà ní yín.
Ẹ ṣé gan ni. Àbí o.
Ẹ ṣé gan.
Yes, sir.
Ilé yín á dára.
Àmì Ọlọ́run sà.
Ọ̀nà yín náà á tòrò.
Àmì sà. Ṣẹ́jẹ́ sáré lọ bá yín gbé nǹkan tẹ́ máa mú lọ kí n tó bá yín dáná. Ẹ ṣé gan ni sà. Ah, ẹ kú jókòó, bá mi keep company wọn, mo bọ̀. Ah, Pásítọ̀ Wálé ni.
Ẹ kú tọ́jú àwọn ọmọ mi. Ẹ kú tọ́jú àwọn ọmọ mi.
Ọlọ́run tọ́jú wa.
Ẹ ṣé. Ah, Ọlọ́run ló yàn fún mi o. Kò ṣe ènìyàn, kò ṣojú ara lè fi yàn. Ó dá mi lójú pé nígbà tẹ́ fẹ́ fẹ́ wọn, ìgbàdúrà gan. Ẹ̀mí Ọlọ́run ló wà pẹ̀lú yín. Tí ẹ ṣe bá inú ilé bí mo ṣe dé yìí, ó fi hàn wípé ẹ̀mí Ọlọ́run wà nínú ilé yín láti pa ìyàwó yín. À ń rí parire wọn nínú ìjọ. Àwọn bí mo ṣe wò lẹ́yìn àjọ̀dún tá a fẹ́ ṣe yìí, ipò tán, ipa tán ti kó nínú ìjọ, àwọn la fẹ́ fi jẹ́ olórí àwọn obìnrin rere.
Ẹ pásítọ̀, ẹ má bínú, kí lẹ sọ pé ẹ fẹ́ ṣe?
Àwọn la fẹ́ fi jẹ́ olórí àwọn obìnrin. Èèyàn gidi níyàwó yìí. Ṣé rí, kò sí ilé ọ̀hún tó dàrú tí ìyàwó yìí bá ti lè bá ìyàwó ẹ̀ wọn sọ̀rọ̀ báyìí, ṣe ni ilé yẹn máa ń tòrò. Èèyàn tútù bí àdàbà ni wọ́n, ẹ̀mí Ọlọ́run ń gbénú wọn, wọ́n mọ bọ́n ṣe ń tolé, wọ́n mọ bọ́n ṣe ń tún nǹkan ṣe. Ṣé rí, aya rere lẹ fẹ́, mo bá yín yọ̀, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ ṣé, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ má bínú, mo kọ́kọ́ fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ẹ fẹ́ fi ìyàwó mi jẹ olórí àwọn obìnrin ìjọ rere nínú ìjọsìn yín?
Bẹ́ẹ̀ ni o, tí kì bá ń ṣe pé báyà à ń tẹ̀lé ẹ̀mí mímọ́ ni, evangelist straight ló yẹ kán jẹ.
Ẹ má bínú, lákọ̀ọ́kọ́ náà pásítọ̀, ẹ ní pé ẹ fẹ́ fi ìyàwó mi Ìtùnú Olúwa jẹ olórí ìjọ àwọn obìnrin rere nílé ìjọsìn yín.
Bẹ́ẹ̀ ni, ẹ ti get. Ṣé wọ́n sọ fún yín ni?
Àti sọ̀rọ̀ débẹ̀.
Ooo, nǹkan tó ṣẹlẹ̀ tán ti sọ fún yín ni pé àti ìjẹ́ kan mọ̀ tán, a kò ṣe ń yọ ọ̀sẹ̀ fún yín. Kí má parọ́ fún yín, àjọ̀dún tá a fẹ́ ṣe kọjá yìí, torí ìyàwó yín lọ́pọ̀lọpọ̀ ìbò ṣe fẹ́ wá. Ẹ mọ ìyàwó tọ́lọ́run fún yín o.
Lóòótọ́.
Pàápàá ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín, ìyàwó mi tó jẹ́ ìyàwó ìránṣẹ́ Ọlọ́run, wọ́n kọ́ lára ẹ̀kọ́ rere la tó ń lò.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Láti ìgbà tí ìyàwó yín ti jọ́ ìwà báyìí, ilé tèmi gan bẹ̀rẹ̀ sí tó nípa ìwà tí ìyàwó mi kọ́ lára ìyàwó Ẹ kú rí, ẹ kú rí.
ìyàwó mi. Oníwà tútù bí àdàbà níyàwó mi o.
Ẹ sà, ẹ sà, ẹ má fi wọn ṣeré o. Áńgẹ́lì lọ́lọ́run yàn fún mi.
Ó wá dàbí pé ẹ̀yin gan tún wá rí ju èmi gan lọ. Kíyàwó ẹ̀yin tó jẹ́ pásítọ̀ kó tún máa kọ́ àwòkọ́ṣe rere lẹ́yìn ìyàwó mi Ìtùnú Olúwa.
Mi ì lè parọ́ fún yín. Nítorí ní òun bí ayé ọmọ ìjọ tí bá ti ń bọ̀ látòrí òkè o, bọ̀ ṣùgbọ́n torí ìwà rere wọn, mo ní mo gbọ́dọ̀ wá súre fún wọn.
Ẹ fi kó wá dá ìbùkún.
Torí wọ́n ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà nínú ìjọ.
Ẹ ṣé gan ni pásítọ̀.
Ẹ kú jókòó.
Sister Ìtùnú.
Yes sir.
Ẹ máa wọlé.
Ẹ wo.
Á dára fún yín.
Àmín Ọlọ́run.
Ẹ̀mí Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ ò ní bàjẹ́.
Àmín.
Ẹ ò ní pinyìnkì.
Àmín.
Ayé yín á máa tẹ̀síwájú.
Àmín Ọlọ́run.
Ìfàmì òróró yín ò ní gbẹ.
Àmín.
Ẹ ṣé gan, ẹ kú tẹ̀síwájú.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé gan ni. Ẹ pẹ́ fún wa. Ẹ̀mí á gùn. Iṣẹ́ ìyìn rere tẹ́ gbé dání, èṣù ẹ̀ṣẹ̀, èṣù ẹ̀ṣẹ̀ kò ní gbà lọ́wọ́ yín. Agbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan ni.
Á dára fún yín lórúkọ Jésù.
Ẹ ṣé sà. Ẹ jẹ́ kí n sáré lọ kọ̀ntínú oúnjẹ tí mo gbé kaná. Tó bẹ́ẹ̀ ni. Mo sọ fún yín pé yán lẹ máa jẹ.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ ṣáà lẹ gbà wẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Á dára fún Ẹ ṣé.
Ah, pásítọ̀.
Ìyàwó yìí ṣe bẹ̀bẹ̀ ní ìjọ lọ.
Ah, ó ṣe bẹbẹ. Ó ṣe bẹbẹ.
Ẹ kú oríire, ẹ kú oríire. Mo ṣe wà yìí, mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ojoojúmọ́ lẹ máa máa láyọ̀ lórí ìyàwó tọ́lọ́run fún yín.
Ẹ rò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ẹ kú rí.
Pásítọ̀.
Pẹ̀lú nǹkan tó ń ṣe nínú ìjọ. Ah, wọ́n try. Mi lè parọ́ fún yín, wọ́n try.
Pásítọ̀, pásítọ̀, nǹkan tí mò ń rí kọ́ lẹ̀ ń rí o.
Kí lẹ̀yin rí sà?
Nǹkan tí mò ń rí kọ́ lẹ̀ ń rí o. Bóyá kẹ́ ẹ ṣí gègé tó wà lójú yẹn o. Ṣé rí ìtùnú tẹ̀mí fẹ́ sílé? Àbí ẹ ṣe wọlé, ó kúnlẹ̀ fún yín, ó ṣe gbé ẹlẹ́rìndòdò wá ní ó tún.
Pàápàá èmi nìkan kọ́ ló máa ń kúnlẹ̀ fún mi. Gbogbo àwọn alàgbà.
Gbogbo ìjọ.
Ìwà rere yìí pọ̀, ìwà tútù bí àdàbà. Ọlọ́run jogún ẹ̀ fún wọn. Àfi ìṣe náà dàbí Mary, ìyá Jésù.
Ìyá Jésù.
Ṣùgbọ́n a lè rí méjì ẹ̀, ó kàn máa fi wà jọ wọ́n ni.
Ok, ọ̀dà kò sí ìyọnu. Ẹ mọ̀ nǹkan.
Àbó ní nǹkan kan tí ó ń ṣẹlẹ̀?
Kò sí ìyọnu, pásítọ̀. Ẹ mọ̀ nǹkan tí màá ṣe. Màá pè é sìn.
Màá ní kó bèmí náà, kó gbé ẹlẹ́rìndòdò yìí wá fèmí náà.
Ṣe lè ilé ilẹ̀ wà?
Mo kàn fẹ́ rí nǹkan kan ni, pásítọ̀. Ṣé ẹ pé ìyàwó rere ni bí ẹ máa rí ìwà, ẹ máa rí.
Ó dá mi lójú pé tó bá jẹ́ pé èèyàn kan wọn náà fẹ́ gbómi àti wọn máa kúnlẹ̀ bọ̀ ni. Mo jẹ́rìí ọmọ ọ̀jọ́ tí mo ní kí n tó lè fọwọ́ ọmọ ọ̀jọ́ sọ̀yà. Ẹ mọ̀ pé mo ti wá díẹ̀ nínú ẹ̀mí, mo ti wá díẹ̀ nínú ara.
Mo gan máa ti sọ fún yín pé obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ.
Ṣé ní níjọ wa a kì í gba obìnrin láyè bẹ́ẹ̀ yẹn bọ̀, ṣùgbọ́n a gbà wọ́n láyè torí pé kí ni o, ẹni tó ti ṣe Ọlọ́run lẹ́yìn ni tó mú kí ṣe Ọlọ́run tẹ̀síwájú. Àwọn tó ń gbọ́ ọ̀tún Mósè sókè níyàwó yín.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ jẹ́ kí n pè kó bẹ́ẹ̀ mi náà gbé wá kẹ́ ẹ.
Ó dà, ó dà, ẹ ṣé.
Ìfẹ́ mi. Ìfẹ́ mi. Ah, jọ̀ọ́ òde bẹ́ẹ̀ mi náà gbé ẹlẹ́rìndòdò kan wá, ọ̀fun fẹ́ máa gbẹ mí díẹ̀.
Kò sẹ́lẹ́rìn dòdò mọ́, omi ló wà, ṣé wàá mọ omi bẹ́ẹ̀?
Wo gbónú àwọn ẹ̀rọ amómitutù àwọn kan sì wà ńbẹ̀ tí mo rà bọ̀ ní ilé ìtajà lánàá.
Wo ọjọ́ pò tí rẹ̀ dé. Ẹ yá, gbà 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 gbà. Omi ni mo sọ fún ẹ pé ó wà.
Mo rò pé àwọn.
Wo gbàjáre. Ah, pásítọ̀, ẹ wo, mo ń bọ̀, mo ń bá yín ṣe kànrin lọ́wọ́. Má dà mí láǹbà, keep company wọn. Ó ṣé ọkọ mi. Hallelujah, ògo ni f'Olúwa.
Ṣé ẹ rò pé báyà ẹ̀mí èṣù ló sáré láwọn ọmọ sí?
Ẹ̀yin ni mo máa béèrè lọ́wọ́ yín, pásítọ̀. Ṣé ẹ̀yin pẹ́yìn ìránṣẹ́ Ọlọ́run? Ẹ̀yin ìránṣẹ́ Elédùmarè, ẹ̀yin lẹ ń mọ bó ṣe gbẹ ṣe ń lọ. Ṣẹ̀bẹ́yìn la rí lúròde, àbí?
Wọ́n máa ń ṣe báyìí nínú ìjọ Ọlọ́run.
Wọ́n ṣe báyìí nínú ìjọ Ọlọ́run.
Ẹni sọ ṣáládùúrà, ṣé kìí ṣe pé báyẹn ti fi àyè gba Sátánì nínú ilé yìí?
Ẹ̀yin náà ni mo tún máa béèrè lọ́wọ́ yín, pásítọ̀. Àbí? Pásítọ̀, bí ìyàwó mi ṣe máa ń wà gẹ́lẹ́ gangan lẹ ti rí yẹn.
Irọ́ ni o.
Àwọn ìwà Sátánì, àwọn ìwà tí yóò fògo fọlọ́run Elédùmarè, bó ṣe máa ń wù gẹ́lẹ́ nìyẹn o. Ṣe bẹ́ẹ̀ rí pígbà tó gbé mi wá, ó dà mí sí mi lára ni? Ṣe bẹ́ẹ̀ rí pé ó dà mí sí mi lára tó gbé wá ni? Ìyàwó mi ti dáná nínú ilé yìí sí, tí bá ní kí n kà á ní méní méjì, á ti lé ní oṣù 6. A máa họ́dà oúnjẹ láti tà ní, àbí kí èmi gangan tí mo jọ́kọ́ kí n wọlé ìdáná, kí n dáná ilé tó tún máa jẹ gan fúnra rẹ̀.
Irọ́ ni o. Ẹni sùúrù, ẹ sọ pé wọ́n ti dáná nínú ilé yìí.
Ó ti máa lé ní oṣù 6, pásítọ̀, tó ti dáná nínú ilé. Tí mi bá gbọnú kí ilé ìdáná lọ kí n lọ dáná fúnra mi, á jẹ́ pé a fẹ́ ra oúnjẹ láti tà tá a gbé sínú freezer.
Ṣé mọ̀ pé bí ìyàwó yín ṣe wà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ ló ń tara wọn yín lọ́rùn lọ.
Ah, ah, pásítọ̀, ẹni tó bá fi ìwà ìyàwó mi ṣàwòkọ́ṣe, àbí tí àwọn ọmọ ìjọ yín tó jẹ́ obìnrin tó bá fi ṣàwòkọ́ṣe, gbogbo wọn á máa da láìlọ́kọ ní lórí ni o.
So ẹ sọ fún mi nísìnyí pé ìyàwó yín fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde sí àwọn ọmọ ìjọ.
Sí ẹ̀yin tẹ́ jẹ́ pásítọ̀ ẹ̀ gan, nǹkan tó máa tiẹ̀ wá dùn mí nínú ni pé tí ìyàwó tiyín, pásítọ̀, tí ó ń kọ́ ìṣe ìyàwó tí èmi Ìtùnúolúwa tó wá bẹ̀rẹ̀ sí ní wù ìwà gànbí tí ìyàwó mi ń wù sí yín, èmi á tiẹ̀ gbàdúrà pé kí Ọlọ́run mú ìyẹn wá sí ìmúṣẹ ní kíákíá.
Pé
Kí ìyàwó yín, àwọn ìwà tí ìyàwó mi wù yìí, kó kọ̀ kọ́ àwọn nǹkan ṣe díẹ̀díẹ̀, kó wù sí ẹ̀yin tẹ́ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni.
Ẹ̀mí Ọlọ́run ò ní jẹ́ mọ́ pé ilé aládùúrà làwa àbí.
Ok, ilé èṣù lélẹ̀.
Mi ò sọ.
Ẹ̀yin náà lẹ sọ lẹ́ẹ̀kan, ẹni ìyàwó ẹ̀yin tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run pé ara ìyàwó tèmi Ìtùnúolúwa ni ó ti ń kọ́ àwòkọ́ṣe. Tó bá dẹ̀ mú méjì àbí mẹ́ta nú ẹ̀, bí a tó dáná tó dà lé yín lórí, àbí tó gbé tí ìgbóná tẹni bá ń ṣe tí tó dàlú yín láyà.
Ó dàbí pé ẹ̀mí Dẹ̀lílà ti fẹ́ máa fara hàn nínú ayé ìyàwó.
Kò tí ì farahàn, ó ti ń gbé bẹ̀.
So ó túmọ̀ sí pé ẹ̀mí Dẹ̀lílà ń gbé inú ìyàwó yín.
Kò gbé bẹ́ẹ̀ o, pásítọ̀. Ó ti kọ́ yàrá olójú 12 sí ọkàn ìyàwó mi.
Ah, Olúwa kó bá ẹ̀mí èṣù wí nínú ilé yìí. Ẹ̀mí wọn kó bá ẹ̀mí èṣù wí. Ẹ jẹ́ n pè wọ́n. Sísítà Ìtùnú. Sísítà Ìtùnú.
Ah, pásítọ̀, ẹ ǹlẹ́ sà.
Ẹ ra.
Ẹ má bínú, mo sáré lọ tọ́ílẹ̀tì ni sà. Ah, pásítọ̀.
Ẹ ǹlẹ́.
Pásítọ̀, ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́ ma.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ̀mí Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín Ọlọ́run sà.
Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín Ọlọ́run sà.
Ẹ̀mí Dẹ̀lílà kò ní gbé yín wọ̀.
Àmín, àmín.
Ó dá mi lójú wípé nǹkan tẹ́ gbé sórí iná kò tí ì lè jóná fún ọ̀bà ìṣẹ́jú díẹ̀.
Ah, irọ́, mi ṣe okùn díẹ̀.
Ẹ wá jókòó.
Kí n jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, bẹ́ẹ̀ wo, ah, mo fẹ́ tàpù lára Grace tẹ́ ń gbé bọ̀ látòrí òkè. Ẹ jẹ́ òun wà lẹ́gbẹ̀ẹ́ yín, pásítọ̀.
Èyí tí mo ti ń fún yín látẹ̀kan náà tó.
Ẹ̀mí Olúwa rán mi sí yín.
Yes, sir.
So ó rán mi sí ẹ̀yin àtọkọ yín. Bíbélì dẹ̀ jẹ́ kó wáyé pé ohun tí a bá ti sopọ̀, kí ẹnikẹ́ni kó má yà So torí ẹ̀ ló ṣe fẹ́ kẹ́ ẹ bọ́ sẹ́gbẹ́ wọn kí a bá lè mú ìwé mímọ́ ṣẹ.
Má ṣe yà wọ́n. Kí n gbẹ́sẹ̀ gbé ọkọ mi.
Bẹ́ẹ̀ ni, ẹ bọ́ sẹ́gbẹ́ wọn. Dára fún yín.
Ẹ ṣeun sà.
Àlàáfíà ni.
Ẹ sà.
Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ lè gba nǹkan lọ́wọ́ mi tì sà. Ẹ lè sà. Ṣé wàá dẹ̀ sún díẹ̀, sún díẹ̀, sún? Ah, má fún mi pamọ́ bí. Ẹ ǹlẹ́ sà. Yes sir. Yes sir.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbá.
Yes sir.
Ẹ jẹ́ ká sáré wo nǹkan tí Bíbélì sọ nínú ìwé Éfésù.
Yes sir.
Éfésù orí 5 ẹsẹ̀ 22. Mo mọ̀ pé tí máa ka dáadáa bọ̀, ẹ jẹ́ ká lójú ọkọ yín.
Yes,
Ó ní ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún Olúwa. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa?
Mo ń gbọ́ sà.
Ó ní ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún pé ẹ̀ ń tẹríba fún Olúwa ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé nínú ìdílé, kí ló máa ń mú kí ìdílé dúró? Àpọ́nlé ọkọ. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń kí èmi yìí, tẹ́ ṣe ń lọlẹ̀, tẹ́ ṣe ń lọ, ó tọ́ nítorí ìfàmì òróró yàn. Ṣùgbọ́n ẹni tó yẹ kí ẹ fi ìyẹn fún òun ni ọkọ yín. Torí Bíbélì pé àwọn ọkọ ní Olúwa. Ṣé ó ti yé yín?
Bẹ́ẹ̀ni sà.
Tó nínú ìwé Éfésù, ẹ jẹ́ àwọn nǹkan tí Bíbélì sọ fún wa nípa ìgbéyàwó. Ẹ kà Éfésù orí 5 ẹsẹ̀ 22, ẹsẹ̀ 22 yẹn.
Éfésù orí 5.
Ẹsẹ̀ 20, mo ti ṣí.
Éfésù orí 5.
22.
22. Ah, èé, òun la wá ń wá yìí. Ó ní ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún Olúwa.
Bẹ́ẹ̀ni. Ṣé ti rí?
Nítorí pé ọkọ ní ṣe orí aya gẹ́gẹ́ bí Kristi ti ń ṣe orí ìjọ ènìyàn rẹ̀.
Á dára fún yín.
Òun sì ni olùgbàlà ara. Àbí mo gbà á?
Bẹ́ẹ̀ni. Ṣé ti rí bẹ́yẹn pé ọ̀rọ̀ tó wà bí báyìí, ṣe rí bẹ́ẹ̀ ṣe kà fún ara yín, ẹ nílò láti máa mú lò, pàápàá nínú ìdílé yín. Ẹ̀mí Ọlọ́run fi àwọn nǹkan kan hàn mí nípa ọkọ yín nígbà tá a jọ ń sọ̀rọ̀. Ṣé ti rí wípé ẹ nílò láti ní ìtẹríba tó péye àti èyí tó túmọ̀? Torí láìsí ìtẹríba, ìgbéyàwó a máa dàrú. Láìsí ìtẹríba, ìdílé a máa túká. Láìsí ìtẹríba, ènìyàn kì í ní ìtẹ̀síwájú. Ṣé rí ìdílé tí kò bá sí ìrẹ́pọ̀, gẹ́gẹ́ bí Kọ́ríńtì orí 13 ẹsẹ̀ 1 yẹn sọ fún yín pé bí èmi bá tiẹ̀ ní ẹ̀bùn oríṣiríṣi, tí èmi tiẹ̀ ń fọhùn, tí mo dàbí kíbálì, tí mo dàbí kinní kan, ó ní tí èmi kò bá ní ìfẹ́, èmi dàbí idẹ olóhùn gooro. Ṣé ti yé yín? So ìfẹ́ yẹn dẹ̀ gbọdọ̀ wá láti ọwọ́ yín. Ẹ̀yin gangan ìyàwó lè nílò láti fi ẹsẹ̀ ìfẹ́ yẹn lélẹ̀ nínú ìjọ gẹ́gẹ́ bí ìfẹ́ tẹ̀ ń fi lélẹ̀ sínú àwọn ìyàwó ilé tó wà nínú ìjọ. A gbọ́dọ̀ máa rí àpẹẹrẹ rẹ̀ lára yín. Ẹ mọ̀ pé Bíbélì jẹ́ kó yé wa wípé ẹ̀yin ni ìwé tí àwọn ayé ń kà nísinsìnyí. Ṣé mọ̀ pé ìwà tí ẹ bá ń wù sí ọkọ yín, òun la máa kà látara tiyín táwọn ìyàwó tó wà nínú ìjọ wọn máa máa wò. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dàbí Dẹ̀lílà, ìwà Dẹ̀lílà náà máa máa wò. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ irú nǹkan tí Dẹ̀lílà ṣe fún ọkọ ẹ̀. Ẹ mọ̀ nǹkan tí Dẹ̀lílà ṣe fún Sámsónì. Lórúkọ Jésù, Ọlọ́run ò ní ṣe yín ní Dẹ̀lílà.
Àmín.
Àmín Jésù.
Àmín sà.
Àmín Jésù.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé ọkọ mi. Olówó orí mi. Ẹ wò, pásítọ̀, tí ẹ̀dá tí ẹ tún wá bí, ẹ bá mi bẹ̀ ẹ́, mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́. Lóòótọ́ ọkọ mi náà ní lọ́wọ́. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin náà yóò tún gbọ́rọ̀ tún gbójúlẹ̀ fún yàn, fún wọn, wọ́n máa sọ̀yàn di kinní ni. Ẹ ti understand, daddy. Ẹ bá mi bẹ̀ ẹ́ pé kó má bínú yá, má bínú, dáríjì mí ní hùwà bẹ́ẹ̀ yẹn sí ẹ mọ́. Kí ìwọ náà dẹ̀ promise mi pé ìwọ náà ni máa dà mí láàmú, wàá máa support mi.
Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn ìwà ìpáǹle tí olùtẹ̀ kọ́kọ́ ń yà mí lẹ́nu, pásítọ̀. Torí ìyàwó mi tí mo fẹ́ ní ṣùlọ́kà kò ń ṣe oníwàhálà. Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ní bí oṣù kínní, oṣù kejì, kí n tó jí láàárọ̀, ó ti gbóúnjẹ wá ká mi mọ́rí ibùsùn. Kí n tó bẹ̀rẹ̀ sí fẹ́ lọ, tí mo fẹ́ lọ bí iṣẹ́, aṣọ tí mo fẹ́ wọ̀ lọ bí iṣẹ́, ó ti wà ńlẹ̀. Mo kàn ṣàdédé dé lọ́jọ́ kan ni. Mo ní, "À, ìyàwó mi, oúnjẹ mi ńkọ́?" Ó ní oúnjẹ wo? Kí ló dé? Ṣé mo ṣẹ́ tì ní? Mo tiẹ̀ tún ń tu, mò ń rọ̀. Ìgbà tí mo náà dé wá rí pé kò fẹ́ gbọ́rọ̀ sílẹ̀, bí mi náà ṣe sọ́ di agídí mọ́ lọ́wọ́ nìyẹn.
Ẹ má
Mo sọ́ di agídí mọ́ lọ́wọ́ ni, èmi ṣáà ló lórí ilé.
Ẹ bá má ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ.
Má bínú.
25 tá à ń kà lọ Éfésù yẹn náà ni. Ó ní ẹ̀yin ọkọ, ẹ máa fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi ti fẹ́ràn ìjọ. Ìfẹ́ ìgbàanì, mo fẹ́ kẹ́ ẹ dá padà. Ṣé ti gbọ́? Ẹ dá ìfẹ́ yẹn padà, ẹ gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀.
Ṣé rí, Sátánì ń dọdẹ, àwa là ní jẹ́ kó rí wa mú.
Bẹ́ẹ̀ni, èṣù ni, èṣù ni. Mo ti mọ ibi téṣù yẹn dẹ̀ ti wá. Ọlọ́run dẹ̀ ti bá mi, ó ti bá mi ṣẹ́gun náà. Ọlọ́run ti bá mi ṣẹ́gun èṣù náà. Egun èṣù tọ́lọ́run wá bá mi ṣẹ́ kò wá ní gbérí mọ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù nínú ilé, ah, èmi ò, mo máa bẹ̀rẹ̀ sí ní change sí ọkọ mi sí dáadáa lágbára Ọlọ́run. I'm so sorry, my love.
Ó dà, ẹ jẹ́ kí a gbàdúrà.
Ẹ ṣé, Daddy.
Ẹ̀yin jókòó tí.
Ah.
Ẹ jẹ́ kí báyìí pásítọ̀ kó lè.
Ọ̀fẹ́ Ọlọ́run kó wà.
Àmín.
Ẹ̀mí mọ́ kó dúró tì yín.
Àmín.
Ìdílé yóò ní túká.
Àmín Jésù.
Rí agbára òkùnkùn tó fẹ́ tú yín ká lórúkọ Jésù kan gbiná sí.
Àmín Jésù.
Ìfẹ́ ìgbàanì ó yá kó wọlé sí yín.
Àmín.
Kí ìfẹ́ Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Kó di ilé yín mọ́.
Àmín.
Ọlọ́run kó pèsè ọmọ alálàáfíà fún yín.
Àmín, àmín, àmín.
Ní ìwòyí àmọ́dún, ọlẹ̀ ayọ̀ kó sọ nínú Ó ti rí bẹ́ẹ̀.
Àmín, àmín Jésù. Àmín, àmín.
Kò ṣe yí padà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ̀yin tèmi, orúkọ tèmi ni Abibat Jinad, tí ẹ mọ̀ sí ọmọ Jinad, tí ẹ tún mọ̀ sí Màmá Òkìkí. Mo ní kí n sọ fún yín wípé ṣé ẹ gbádùn tẹ̀sẹ̀ wò tán sìn? Mo mọ̀ pé ẹ gbádùn ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ follow wa lórí ìkànnì yìí, lórí Facebook ni o, lórí Instagram ni o, lórí TikTok ni o, lórí YouTube ni o. Ẹ jọ̀ọ́, ẹ follow wa, kẹ́ dẹ̀ like gbogbo nǹkan tá a bá ti ń drop fún yín, kẹ́ dẹ̀ máa comment. Comment yẹn wà very very important. Ṣe ti get? Kẹ́ dẹ̀ máa kẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀ ṣẹ̀gbọ́n, kẹ́ dẹ̀ bá a share káàkiri. So ẹ ṣé gan ni o. God bless you. Ọlọ́run á máa wà pẹ̀lú yín.